Ẹ̀dá ò sunwọ̀n láàyè, ọjọ́ àbákú náà là á dèrè o. Gbajúgbajà òṣèré tó tún jẹ́ adẹ́rìn-pọ̀ṣónú ni ìyẹn Mr Ibu, wọ́n ti gbé òkú rẹ̀ kúrò ní ọsibítù ibi tí ó wà ní ìpínlẹ̀ Èkó lánàá. Lásìkò ìgbà tí wọ́n ń gbé òkú rẹ̀ ọ̀hún kúrò, níṣe ni ìyàwó rẹ̀ bú sẹ́kún gbaragada tó ní àṣé lóòótọ́ lọkọ òun ti kú ní tòótọ́. Ó ní ṣe ni òun rò pé John Okafor táwọn èèyàn ń pè ní Mr Ibu ọ̀hún tí í ṣe ọkọ òun, tí í ṣe olólùfẹ́ òun, ó jẹ́ alábàárò fún òun. Ó ní níṣe lòun rò pé dùbúlẹ̀ àìsàn lásán ni, àti wípé látìgbà tí wọ́n ti jẹ́ kí òun mọ̀ pé ọkọ òun ti kú, níṣe lòun sì ń lérò pé wọ́n á sì padà sọ fóun pé ó ti tají padà níbi tó wà. Ṣùgbọ́n pẹ̀lú nǹkan tí òun fojú rí yìí, òun ti rí i pé ọkọ òun ti kú ní tòótọ́ tòótọ́. Lẹ́yìn rẹ̀ ni wọ́n á gbé arákùnrin náà lọ sí ìlú wọn láti lọ ṣe ìpalẹ̀mọ́ ayẹyẹ eléyìí tí wọ́n fi ṣe ayẹyẹ ìkẹyìn fún Mr Ibu láti wọ ká ilẹ̀ sùn. Kọ́lọ́run ọba jẹ́ kí ọjọ́ jìnnà síra wọn. Ọpẹ́yẹmí Òyìnwọlá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.